Burúkú tá yé mọ̀ fẹ́ jíkà tàbí tilé ẹ̀hẹ́n mo kíra dédé.
Láyé sì bá mi wò yín ni o. GMJ kọta dẹ̀ ra yín ni. GMJ olódà pupa Lagos.
Kí ìyàtọ̀ obìnrin àtọkùnrin?
Ọkùnrin yàtọ̀ lóbìnrin torí pé ọkùnrin lè sí olórí ẹbí, òun lè dẹ̀ sí head of the family, àti pé àwọn lèmi fún obìnrin ní oúnjẹ ni, àwọn lèmi provide fún obìnrin já fi jẹun ni, àdẹ̀mí mó àdẹ̀mí hàwó school fees ọmọ. Ọkùnrin dẹ̀ ní ọkàn yà fún mi èyí fi ju obìnrin lọ, ìyá mi pè ní tìsàlẹ̀.
Fúnkẹ́!
Ìtumọ̀ tìsàlẹ̀ ni pé oko Oko yàtọ̀ lé kíní tibétibé oyè rẹ̀, so ọkùnrin yàtọ̀ lóbìnrin nànà kọ̀nà.
Fúnkẹ́!
Jọ kí akátá?
Akátá, abọ́ lèmi jẹ́ akátá yìí.
Àbẹ́là kẹ̀?
Àbẹ́là ẹ kándù lè ṣe àbẹ́là ni.
Kúdí kẹ̀?
Kúdí, owó lè sí kúdí ni.
Kúdú.
Kúdú ẹ, ókè, kúdú iyàrá lè sí kúdú ní màsí rẹ gbọ́.
Ẹ̀rù balẹ̀ tó gbági.